Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí wípé àwọn àtúnṣe tí wọ́n ṣe nípa ti ètò ọrọ̀ ajé ní èsì rẹ̀ yóò máa jẹyọ nínú ọdún tí a wà yìí. Àwọn ikọ̀ Hisbah ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn ènìyàn 20 látàrí pé wọ́n jẹun ní ìta gbangba lásìkò ààwẹ̀. Àwọn ọba aládé mẹ́ta ni wọ́n ti ṣe ìwọ́de látàrí bí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣe tẹsẹ̀ dúró nípa ti ìdájọ́ wọn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti pa pásítọ̀ kan ẹni tó ṣekú pa ọmọ akẹ́kọ̀ọ́ ọkùnrin ti ilé ẹ̀kọ́ gíga LASU. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tó bá gùn lé ìwọ́de tí kò bá òfin mu ni wọn yóò máa rán lọ sí ẹ̀wọ̀n. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù nígbà kan rí fún orílẹ̀-èdè Nàìjíríà Julius Agawa ló ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ tí ń gbé ohùn sí afẹ́fẹ́ àti ìlanilóye ni wọ́n ti sọ di mímọ̀ wípé ní ọdún 2025 ní ọdún tí gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé nípa ti ètò àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa so èso rere tí yóò sì máa ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní púpọ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye Muhammed Idris ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun òní ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé látìgbà tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gùn lé ipò aláṣẹ ní oṣù kẹrin ọdún 2023, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kojú àwọn ìṣòro kan lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé, tó fi mọ́ bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo kúrò àti bí owó náírà ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà sí ti owó ilẹ̀ òkèrè. Bákan náà ló sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu ìdá 50 àfikún owó dátà àti owó ìpè, tó fi mọ́ èròǹgbà láti fi owó kún iná mọ̀nàmọ́ná fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Mohammed Idris wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò bẹ̀rẹ̀ sí ní so èso rere fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, àti pé èròǹgbà gidi ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, ètò àkànṣe iṣẹ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá yànnàná rẹ̀ wípé nípa ti ètò ìṣúná ọdún 2025 yìí, òun ni ó pọ̀ jù nínú ìwé ìtàn ètò ìṣúná orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí sì fi hàn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fẹ́ gbé àwọn nǹkan tó ní ìtumọ̀ ṣe nípa ti ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ikọ̀ amúṣẹ́ṣe ti ìpínlẹ̀ Kano Hisbah ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn mùsùlùmí 20 látàrí bí wọ́n ṣe ń jẹ tí wọ́n mu ní ìta gbangba lásìkò ààwẹ̀ Ramadan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n fi ọwọ́ òfin yìí gbé ni wọ́n ń ta oúnjẹ tí wọ́n sì ń jẹun lásìkò tí ààwẹ̀ Ramadan lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ààwẹ̀ yìí tí àwọn mùsùlùmí ń gbà lásìkò yìí, òun ni ó jẹ́ ọ̀kan gbòógì bí òpómúléró ti ẹ̀sìn Islam, èyí tí yóò máa lọ fún 30 ọjọ́ àbí ọjọ́ 29. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé títí gbà tí ààwẹ̀ náà yóò fi tẹnubọ epo ní ọjọ́ tó kẹ́yìn nínú oṣù tí a wà yìí, àwọn ò fẹ́ fi àyè gba irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí láti máa ṣẹlẹ̀ ní agbègbè náà. Ẹni tí ń ṣe igbákejì ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Hisbah Mujid Aminudeen ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé, nígbà tí ó sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn Ará bíi wípé wọ́n ń tàpá sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìlànà àti òfin ààwẹ̀ Ramadan ní àsìkò yìí. Ó wà ní gbogbo wọn ni àwọn yóò mú ojú wọn ba ilé ẹjọ́ Sharia láìpẹ́ fún ìjìyà ẹ̀ṣẹ̀ tó tọ́ tí wọn yóò máa fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé àwọn kò fẹ́ fi àǹfààní sílẹ̀ fún àwọn èèyàn wọ̀nyí láti máa ṣe irúfẹ́ ìwà yìí. Wọ́n ní báyìí ló ṣe wáyé ní ọdún tó kọjá tí àwọn sì yọ̀ǹda àwọn èèyàn kan lẹ́yìn tí àwọn fi ọwọ́ òfin gbé wọn, tí àwọn sì yọ̀ǹda àwọn èèyàn wọ̀nyí sọ́wọ́ àwọn èèyàn tí yóò máa ṣe àmójútó wọn láti má ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ́ lásìkò ààwẹ̀ Ramadan. Àwọn ọba aládé gbòógì ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti kọminú nípa ti bí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣe ń tẹ̀sẹ̀ dúró láti yọ̀ǹda ìwé ẹ̀rí kan èyí tí wọ́n pè ní Certificate True Copy CTC, èyí tí ó jẹ́ ti ètò ìdájọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ọba Dèjì ti ìlú Àkúrẹ́, ọba Aládétóyìnbó Aládélúsì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfinijẹ oyè ní agbègbè Àkúrẹ́ North àti Àkúrẹ́ South ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ọlọ́ba ti ọba ilé Òkìtì ti ìlú Ìjù, Ògbólú ti ìlú Ìta Ògbólú ni wọ́n ti ṣe ìlérí láti gbéná wojú gbogbo àwọn nǹkan tó ń fa ìdíwọ́ yìí ní ilé ẹjọ́ gíga ti orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe tẹ̀sẹ̀ dúró nípa ti àwọn ìwé ẹ̀rí ìdájọ́ èyí tí wọ́n mọ̀ sí CTC. Bí ẹ kò bá gbàgbé wípé ẹ̀sùn yìí ni wọ́n ti kọ nípasẹ̀ kọ sí ààrẹ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn níbi tí wọ́n ti rọ̀ wọ́n láti tètè yọ̀ǹda àwọn ìwé yìí tó ní ṣe pẹ̀lú ìdájọ́ kó tó di wípé àwọn kọrí lọ sí ilé ẹjọ́ gíga. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 14 oṣù tí ó kọjá yìí ni ó yẹ kí wọ́n ti yọ̀ǹda gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí àwọn ọba aládé mẹ́ta yìí ti ṣe wá pa ẹnu pọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò wọn, olóyè Akin Olújìmí, ni wọ́n ti fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé eléyìí ó jẹ́ ọ̀rọ̀ ìránnilétí nípa ti àwọn nǹkan kan tí ó yẹ kí ó wáyé láti yọ̀ǹda gbogbo àwọn nǹkan wọ̀nyí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbàgbọ́ arákùnrin kan ẹni ọdún 28, Ògúnbọ̀dé Adédàmọ́lá, tí ń ṣe akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ni kò ní lè darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún tí a wà yìí láti ṣe ayẹyẹ ìkójáde lẹ́yìn tí pásítọ̀ kan gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ajínrere pásítọ̀ yìí, Wàtàpójì Bàbá nìyẹn, ní ẹni tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, nígbà tí wọ́n kàn sí ó ní òun kò tí lè fi ìdí ọwọ́ òfin náà tí wọ́n fi gbé pásítọ̀ náà lélẹ̀ lásìkò yìí. Ẹni tí ń ṣe Adédàmọ́lá yìí ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga LASU, ẹni ó di wípé ó di àwátì lọ́jọ́ 16 oṣù kínní ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀ obìnrin ni ó sọ wípé ó bá òun sọ̀rọ̀ ní iwájú ilé ìjọsìn náà tí a mọ̀ sí CCC Ìlérí Olúwa Parish LASU kejì, níbi tó ti sọ pé òun yóò pe òun padà. Látìgbà náà ni kò pe òun padà. Wọ́n ní lẹ́yìn iṣẹ́ ìwádìí ní iléeṣẹ́ ọlọ́pàá lọ sí ibi ilé ìjọsìn náà tí wọ́n sì fi ọ̀rọ̀ wá olùṣọ́ àgùntàn náà wò lẹ́nu, tó sì sọ pé rárá, òun kò rí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n rí pé wọ́n wọ́ owó nínú àkáǹtì akẹ́kọ̀ọ́ ọkùnrin náà sínú àkáǹtì òjíṣẹ́ Ọlọ́run yìí àti ọmọ rẹ̀ obìnrin. Nígbà tí wọ́n yóò fi lọ síbẹ̀ ló di wípé wọ́n ṣe àwárí òkú arákùnrin yìí níbi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sin lókù òru sí, tí wọ́n sì ṣe àwárí nǹkan bíi ìbọn àáké lọ́dọ̀ ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti pa igi ìkìlọ̀ pé ẹnikẹ́ni tí ó bá lọ́wọ́ sí ìwọ́de èyí tí kò bá òfin mu ní orílẹ̀-èdè náà ni wọn yóò máa rán lọ sí ẹ̀wọ̀n. Ààrẹ yìí ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní nípasẹ̀ ojú òpó rẹ̀ tó pè ní Truth Social account. Níbẹ̀ ló ti dúnkokò láti mú àdínkù bá gbogbo owó tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè náà tí wọ́n bá lọ́wọ́ sí ìwọ́de.
Èyí tí kò bá òfin mu. Gẹ́gẹ́ bí Donald Trump ti ṣe sọ di mímọ̀ pé ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n bá gbámú wípé ó lọ́wọ́ sí ìwọ́de èyí tí kò bá òfin mu ni wọn yóò máa lé kúrò ní ilé ẹ̀kọ́ gíga rẹ̀. Tó bá jẹ́ àjèjì ènìyàn ni wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò rán padà lọ sí ibi tí ó ti ṣẹ̀ wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni Donald Trump fi ọ̀rọ̀ náà sí iwájú níbi tó ti sọ di mímọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ gíga tí ọ̀rọ̀ kàn wípé akẹ́kọ̀ọ́ wọn tí ó bá lọ́wọ́ sí ìwà ìwọ́de èyí tí kò bá òfin mu ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀, ni wọn yóò máa gbé igi dínà ètò ẹ̀kọ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Julius Agawa ni ó ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà láti jáwé olúborí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n gbọ́dọ̀ ní àmì ẹ̀yẹ èyí tó nítumọ̀ láti lè wí pé wọ́n pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti ṣe àṣeyọrí kan nínú ìsọ̀rí kẹta tí wọ́n kó wọn sí, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Rwanda ti ṣe wá nà wọ́n nígbà àkọ́kọ́ tí wọ́n wá kí wa ní ìlú Uyo nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá pẹ̀lú àmì ayò 2-1. Julius Agawa ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ọkàn òun balẹ̀ lásìkò yìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa jáwé olúborí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti jáwé sí òbí tí wọ́n sì ní àwọn ẹ̀bùn àti ṣe àṣeyọrí tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, àti wípé ìsinmi tí wọ́n ní lásìkò yìí yóò ṣe ìrànlọ́wọ́ fún àgọ́ ara wọn láti gbáradì dáadáa. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn àtúnṣe tó wáyé nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa so èso rere nínú ọdún tí a wà yìí. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Hisbah ni wọ́n ti rí ọwọ́ tó àwọn mùsùlùmí 20 látàrí pé wọ́n jẹun ní ìta gbangba lásìkò ààwẹ̀. Àwọn ọba aládé mẹ́ta ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti kọminú nípa ti ìdádúró ìwé ẹ̀rí tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn fi ṣe ìdájọ́ nínú oṣù tí ó kọjá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run kan ní ìpínlẹ̀ Èkó látàrí bó ṣe dá ẹ̀mí akẹ́kọ̀ọ́ ọkùnrin ti ilé ẹ̀kọ́ gíga LASU légbodò. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ni ó ti sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá jẹ́ akẹ́kọ̀ọ́ tó lọ́wọ́ sí ìwọ́de tí kò bá òfin mu ni wọn yóò máa gbégi dínà ètò ẹ̀kọ́ rẹ̀, tó bá sì jẹ́ àjèjì ènìyàn wọn yóò dá padà sí orílẹ̀-èdè rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Julius Agawa ló ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti ṣe àṣeyọrí tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.